Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bá mi gbé ṣépè, ẹ̀yin abiyamọ olùgbèjà, ẹ̀yin abiyamọ tẹ́ ń gbèjà, ẹ̀yin abiyamọ òde ọ̀run tẹ́ ń gbèjà, ẹ̀yin abiyamọ ayé gan tẹ́ ń gbèjà. Wọ́n fẹ́ ní mí lára, wọ́n mọ̀ọ́mọ̀ máa frustrate ọ̀tá mi. Irọ́ dẹ̀ ni, ẹ̀ lè frustrate mi. Mo dúró gírígírí nínú Kristi, àpáta gbogbo ìtókù ìyanrìn ni. Mi ò gbọ́mọ lọ́mọ ṣépè rí lórí social media yìí. Mi ò ṣépè fọmọ kankan rí. Wọ́n pọ̀, wọ́n pàdé àpòpọ̀ ni, wọ́n pọ̀ tó ń ṣe kínní, wọ́n pọ̀, wọ́n pàdé àpòpọ̀ níṣẹ́. Ti rí, ẹ ti rí nǹkan tó ṣe, ẹ ti rí, ẹ wo èpè tó ṣẹ́. So ẹ jẹ́ kí n dá picture mi padà. Ṣé ti rí èpè tó ṣẹ́? Ṣó ti yé yín? Ẹ jẹ́ bá mi tẹ love button tẹ́ bá wà ń bẹ̀. Ẹ ṣé, àǹtí Détọ́lá Dùkẹ́. Ẹ ní mọ sàrí Àṣàbí lórúkọ Jésù Kristi. Àṣàbí àdìrú àdìgbà fún yín. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń gbọ́ mi, mo sọ pẹ̀lú àṣẹ Elédùmarè, ọmọ aráyé ò ní bọ́ bàtọ̀ fọ̀ sí yín lẹ́nu ọ̀nà lórí ọmọ yín lórúkọ Jésù Kristi. Ọmọ aráyé ò ní fọwọ́ rọ̀ yín léjìká ẹkún lórí ọmọ lórúkọ Jésù. Ọmọ aráyé ò ní fọwọ́ rọ̀ èmi Fọláṣadé Àkànkẹ́ léjìká ẹkún lórí Kelly lórúkọ Jésù Kristi. Bí Jésù ṣe ń bẹ tẹ̀mí ẹ̀bí agbára jíǹde àti ìyè lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ò ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Mi ò ṣẹ̀ wọ́n, bó ṣe máa ń ṣe nìyẹn. Ṣe ti rí pé Búkì Òfóláìdé, ẹni tó ń sọ̀kò pa ni? Àwọn kan wá jókòó, ẹ wá pera yín lábíamọ, ẹ wá ń update olórí burúkú. Ẹ̀yin tó jẹ́ pọ́lọ́run ò ní pínre fún yín, ẹ wá ń update olórí burúkú. Ṣé ti rí nǹkan tó bá ọ̀rọ̀ yìí wá rèé o? Túbọ̀sún Martins Sashi madam, ó rí kinní yìí o, kò sọ̀rọ̀ sí lórí o, ó tún update fún mi ní o. Sashi madam, gbogbo wọn mọ̀ ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ. Jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n já yín sí. Ẹ̀yin èèyàn, ẹ máa tẹ love button. Amen. Ẹ ṣé, àǹtí mi Détọ́lá Dùkẹ́, ẹ máa bá mi tẹ love button. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Wọ́n ti orchestrate kínní láti November. Àti November ló ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ yìí, November ló ti dìtẹ̀ yìí. Ṣó ti yé yín? Èmi dẹ̀ mọ ibi tí ọ̀tẹ̀ yẹn ti wá. November ní gbogbo wọn ti bẹ̀rẹ̀ kínní yìí. Ṣe rí ní November yìí náà, bí mo ṣe wà lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni Bukky Òfòláìdé yẹn ló ń update fún mi back to back. But you know, sometimes I just let it go because of the respect that I have for Mama. Mo gbójú, mo kàn sọ̀rọ̀ díẹ̀, mo tún gbójú kúrò ńbẹ̀. Same thing pẹ̀lú Sashi Madam Ashipa Túbọ̀sún Martins. Ó lọ ń comment tó ń bú mi, wọ́n gbé wá fún mi, mo tún gbójú. Mi ò tiẹ̀ ta sí màá yẹn because ẹ mọ̀, máa yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo respect, but mi respect any fucking body mọ́ ń sìn. Mi respect any fucking bagger. Sometimes èèyàn máa appreciate the wrong person. You will love the wrong person. I appreciate the wrong person. I was giving honor to the wrong person, not knowing pé ẹnìyẹn gangan lọ̀tá, òun gangan ló ń ṣe mí, òun gangan ni òun ṣe mí, òun gbà mí. Mi ò ṣọ̀rẹ́ òun ṣe mí, òun gbà mí. I don't want to face people near me. I don't want to face people near me. Bó ṣe ṣe kinní yẹn fún mi ní November, ṣó ti yé yín? Mo wà lẹ́kọ̀ọ́, mo rọra sẹ́ńpẹ́. Ẹ mọ̀ pé mo wá bẹ̀rẹ̀ sí wò ó. Ṣó ti yé yín? Mo wá bẹ̀rẹ̀ sí wò wọ́n, mi ò sọ nǹkan kan. Ṣó ti yé yín nǹkan tí mi sọ bẹ́ẹ̀ yẹn? Mo wá bẹ̀rẹ̀ sí wò wọ́n. Mo wá bẹ̀rẹ̀ sí wò wọ́n, mi ò sọ nǹkan kan. Ṣó ti yé yín? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, torí ọlẹ́ máa bá mi tẹ love button, one flag mi. Wá bẹ̀rẹ̀ sí wò wọ́n, mo wá pé ìwọ Ọlọ́run, àwọn èèyàn ṣe burú báyìí. Báwo làwọn èèyàn ṣe burú báyìí? Àwọn èèyàn kò like láti ẹ mọ̀, wọ́n máa ń lò mí gan soft target. Tí bá sọ ní à tí bá kíyàn bí mo ṣe kí sister Aunty Détọ́lá rádà, Aunty Détọ́lá Àdùkẹ́ yìí, wọ́n á ní à ó ṣàbòsí ni òun àti Aunty Détọ́lá ti sọ̀rọ̀ látijọ́, ó ń sọ̀rọ̀ lójoojúmọ́. Ìgbà tó jẹ́ pé nǹkan táwọn ń ṣe nìyẹn, wọ́n máa ń rojọ́ kiri ni, wọ́n máa ń rojọ́ kiri ni. Àwọn wèrè tó ń farun Pọ̀ mọ́ tí pàkọ́ tó ń pariwo Kẹ́mi Moshood trying to cause trouble. Ṣé mo dárúkọ Kẹ́mi Moshood? Ṣé Kẹ́mi Moshood ń bá mi jà ni? Ṣé mi àti ẹ̀ ń jà ni? Ṣebí mo ti ka Bible verse tí Kẹ́mi Moshood gan send sí mi. Kẹ́mi Moshood send mi ní Deuteronomy tí mo dẹ̀ ti fi gbàdúrà. Ṣé Kẹ́mi Moshood nìkan ló wà ní UK ni? Ṣé Kẹ́mi Moshood nìkan ló wà ní UK ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, máa gbà mí o. Àwọn tó ń fi £20 tó ń gba, tó ń fi bọ́gọ́ gba pátá lọ́wọ́ wọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé Kẹ́mi Moshood wà? Ṣé ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ tí ń wo show mi láti jẹ̀ta, ṣe rí mi tí mo dárúkọ Kẹ́mi Moshood? Wọ́n ṣàfẹ́ kọ́ sí ìjà, ṣùgbọ́n mo lọ sínú conversation mi àti Kẹ́mi Moshood, mo rí i pé ó send mi ní Bible verse Deuteronomy, ó send mi 28, ó ní kí n máa fi gbàdúrà. Bible verse tó send sí mi yẹn, òun náà ni mo máa fi gbàdúrà fún gbogbo àwọn ọ̀tá tó ń ṣe nínú bíni sí mi, gbogbo àwọn ọ̀tá tó pàdé àpòpọ̀ sí mi lórí láì nídìí ni wọ́n ń ṣe nínú bíni sí ọkàn mi, láì nídìí ni wọ́n ń béèrè nǹkan tí mi mọ̀ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run ọba kó má jẹ́ kó bá mi dáa fún wọn láàárọ̀ àti alẹ́. Bẹ́ẹ̀ ni. Gbogbo àwọn tó ń frustrate mi láì nídìí, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, máa bá mi tẹ love button. Nǹkan tí mo ṣe nìyẹn o. Ẹ wo picture tí mo gbére o, picture Sister Bukky Jesse ni mo kàn gbé tí mo dẹ̀ kí àǹtí yẹn, ó tán. No caller ID. Kemi thought you were referring to her, the looting authentic comment. Can you imagine? Ẹ jọ̀ọ́, ṣé mo dárúkọ Kẹ́mi Moshood? Ṣé Kẹ́mi Moshood ń bá mi jà ni? Èmi ò mọ̀ pé Kẹ́mi Moshood ń bá mi jà. Èmi ò dárúkọ ẹ. Ok, báwo ni Kẹ́mi Moshood máa ṣe rò bí mò ń bóun? Ṣé òun ń bẹ́ mi jà ni? Ṣé mo bá jà ni? Ṣé mi àti Kẹ́mi Moshood ń jà ni? Ṣáà ní jà ni? Báwo ni màá ṣe bá jà? Ṣé Kẹ́mi Moshood nìkan ló ń gbé ní UK? Ẹ mi ò mọ bí tó ń gbé gan. Ìyẹn tún kọ́. Mi ò mọ bí tó ń gbé. Òun rèé, message tí Kẹ́mi Moshood send sí mi ní 2022, òun ni mo sì fi gbàdúrà ń bí báyìí sìn. Òun lélẹ́yìí, òun ni mo sì fi gbàdúrà ń bí báyìí sìn. Deuteronomy, òun rèé. Ṣé mo bá jà ni? Ṣó ń bú mi ni? Mi ò bá jà náà. Ṣé mi bá jà ni? Ṣé mo dárúkọ ẹ ni? Òun rèé náà. Deuteronomy 28 verse 7 to the end. 1 to 14, blessing for you. The rest curses are for your enemies. Mo dẹ̀ send the love sign. Mo dẹ̀ sọ pé thank you, sis. Àbí ṣebí message tó ṣì send sí mi rè ní July 2022. Lèmi àti ẹ ti sọ̀rọ̀ last, ọ̀ bóyá mi ti ẹ̀ rántí gan-an. Honestly, but message 2022 ni mo kà because WhatsApp mi ó máa ń back up. Ṣé mo bàjá? Ṣé mo dárúkọ ẹ ni? Ọlọ́run máa bless yín o. No caller ID. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn sìn? Ṣé rí bọ́ ṣe ń farun wájú pọ̀ mọ́ tìpàkọ́? Ṣé rí bọ́ ṣe ń recruit ara wọn? Ṣé rí bọ́ ṣe ń recruit enemy? Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè pé ṣé mo dárúkọ ẹ̀? Ṣé mo mọ ibi tó ń gbé? Ṣé ó fún mi ládírẹ́sì ilé ẹ̀? Ṣé mo mọ ilé ẹ̀? Ṣé mo délé ẹ̀ rí? Ṣóun nìkan ló ń gbé London? Ṣóun nìkan ló ń gbé London? Tí n bá ní problem pẹ̀lú Kẹ́mi Moshood, màá call ẹ̀ out. Ó hà, èmi ò tiẹ̀ rí, mi ì mọ̀ pé mi rí, mi ì mọ̀ nǹkan tó kọ, mi ì mọ̀ bóyá ó bú mi. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó wà involve nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Wọ́n kàn gbé sí mi létí pé wọ́n ní Kẹ́mi Moshood kan. Ọlọ́run máa ṣàánú wa o lọ́wọ́ ogun àdúrúmọ́ yìí o. Ah, hey. Ọlọ́run má jarógun àdúrúmọ́ o lórúkọ Jésù Kristi. Ẹ ṣé tó bá jẹ́ pé mò ń bàjà, máa rántí message tó send sí mi? Ẹ wò, I have a lot of love in me. Ṣé kò yé yín bẹ́ẹ̀ yẹn? Lot of love ni mo ní. Thank you, Aunty Neki. Aunty Neki ní leave them, that's how they cause trouble. Bẹ́ẹ̀ ni, my beautiful aunty, Aunty Neki mi, Ọlọ́run máa bá mi bless ilé àtọ̀nà. If loyalty was a person, Neki Lọ́sìn àwọn èèyàn lélẹ̀. Ẹ̀rí Neki Lọ́sìn ẹlẹ́rìí yàn, àwọn èèyàn gidi, àwọn èèyàn pàtàkì. Aunty Neki bó ṣe wà yìí, wọ́n máa ń bá mi jà, wọ́n máa bá mi wí, wọ́n máa bá mi wí gidi ni. Aunty Neki, wọ́n máa bá mi wí gidi, tó máa bá mi jà, tó máa bú mi gidi bí ẹ̀gbọ́n sí ọmọ àbúrò.
Bó ṣe máa bá mi wí nìyẹn. Ẹ lè rí àǹtí yẹn kó lọ update fún mi. Tó bá jẹ́ pé aṣáṣí madam aṣípa Túbọ̀sún Martins, tó bá gbé bó ṣe claim pé òun love mi ni, ṣèbó òun kọ́ ni mò ń bájà, ó yẹ kó wá bá mi nínú inbox. Ṣèbó mọ bó ṣe máa bá mi nínú inbox tọ́rọ̀ bá ṣẹlẹ̀? Kò ṣe wá bá mi nínú inbox kó sọ fún mi pé, "Fọláṣadé, báwo ló ṣe rí?" Màá dẹ̀ respect ẹ pẹ̀lú ọ̀nà tí máa ń fún, màá bá sọ̀rọ̀. Ó wá lọ update fún mi, ó wá ń bú mi, ó wá subject mi sí bully. Ẹ wá ń sọ fún mi pé Túbọ̀sún Martins ń dẹ̀ love ẹ. Irú love òṣì wo nìyẹn? Love olórí burúkú wo nìyẹn? Love àdánù wo nìyẹn? Love òfò wo nìyẹn? Come off it, man. Hypocritical love. I hate that stuff. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ love button. Princess Èyí Àlùkò, ẹ ṣé, mo dúpẹ́. Àwọn èèyàn ti pè mí jù, iyì mi ti pọ̀ jù. Ọlọ́run dídì fún mi níyì látọ̀run wá ni. Mo ti sọ fún yín pé live and for am. Ẹ rí comment èèyàn kan sọ pé ta ló wá tọ́jà Fọláṣadé báyìí? Ẹnikẹ́ni tó bá tọ́jà ọmọ yìí, ẹni náà mà ní ní peace. Ẹ̀yin fake profile tẹ́ ń ṣe rere, tẹ́ ń fi profile yín, tẹ́ fi ń gbèjà àwọn èèyàn, Ọlọ́run máa bá mi bless ilé àti ọ̀nà yín. Tẹ́ ń rí òótọ́, tẹ́ ń point it out. Ẹ wà lọ́ndà fake profile by the virtue of circumstances, bóyá nítorí profession yín. Ọlọ́run á máa bless ilé àtọ̀nà yín. Ṣe rẹ́yìn fake profile tẹ́ ń kọ́ sí rúkèrúdò, tẹ́ wá sórí Facebook yìí, tẹ́ ẹ̀ jẹ́ kó gún mi torí ẹ ní personal vendetta pẹ̀lú àwọn èèyàn, tẹ́ ń ṣe ìkà, ẹ ní rí ìyọ́nú Ọlọ́run ọba. Àwọn bíi Búkì Ọláìdé, Búkì Òfòláìdé, can you imagine? Ẹ ti rí i pé ènìyàn tó wà lọ́ndà Òfòláìdé Búkì, ènìyàn tó bitter, èèyàn tí ò ní ayọ̀. Ìwọ tó bá ní ayọ̀ tó bitter, ò ní gbé ọmọ ọlọ́mọ kó ṣèpè fún. Ìka tó bá ṣẹ̀, òun lọ bá ń gé. Ẹ̀yin ò rí nǹkan tí mummy ọba ńlá kọ sórí post mi ni: "You are one of the cool-headed, you are one of the most cool-headed on this app." Iyì yẹn ti wà ń bẹ̀ fún mi látọ̀hún torí mi ń wájà. Ọjọ́ òní mo ti ṣe show, mo ṣe show kan ní bóyá bíi last month. Ẹ wo ọjọ́ tí ṣé ẹ rí mi kí n máa wájà? Ẹ rí mi kí n máa wá sí Facebook kí n máa ṣe fatafata fatafata? Thank you, Nífẹ̀ẹ́mi Jọlá. Ẹ rí mi kí n máa ṣe Facebook fatafata? Mi ò kí ń jà, mi ò kí ń wájẹ èèyàn. Ṣé rí gbogbo irọ́ tó ń pamọ́ mi? Irọ́ ni. Sashi madam ní mo ṣe kébékébé. Sashi madam, mú kébékébé wá. Sashi madam, ẹ ti rí pé ẹ sọ̀rọ̀ òpònú lẹ sọ síta. Sashi madam, ẹ dẹ̀ bímọ tiyín o, àbíamọ niyín o, ẹrù ọmọ nínú o. Sashi madam, ẹ bí ọmọ tiyín o, ẹ dẹ̀ wá ń fígun lé ọmọ lọ́mọ níta nítorí pé kí ni? Ẹ̀yin tafà sódò, ẹ yí dán borí, ẹ tafà sókè, ẹ yí dán borí. Tọ́lọ́run ọ téèyàn ò bá rí yín, Ọlọ́run ọba rí yín o. Sashi madam, ẹ ń subject ọmọ mi sí bully. Princess Kelly, ọmọ tí ò ṣẹ̀yìn, ọmọ tí ò ròyìn, ẹ ń subject ìyá Kelly sí bully. Ọmọ tí ò ṣẹ̀yìn, ìyá Kelly tí ò ṣẹ̀yìn, tí ò ròyìn, tí ò bú yín rí, tí ò bẹnu àtẹ́lù yín rí. Ìkà nìyẹn. Ìkà nìyẹn, Sashi madam. Ẹ mọ̀ pé Sashi madam, tẹ́ bá máa máa rojọ́, ẹ̀yin gan máa ní, ẹ máa ẹ ní ní ẹ̀rí ìdánilójú nínú ọkàn yín wípé Fọláṣadé ò dẹ̀ bú mi rí o, Fọláṣadé ò dẹ̀ ṣèkà fún mi rí o. Ó yẹ kí n lọ sínú inbox Fọláṣadé ni o, kí n béèrè pé kí ló ṣẹlẹ̀. Tí ò bá ń ṣe pé ẹ ti di oró sínú, ẹ ti fi tọ́, ẹ ti fẹ̀jẹ̀ sínú, ẹ ti tutọ́ funfun síta. Sashi madam, ẹ ti fẹ̀jẹ̀ sínú, ẹ ti gbòòrò sínú, ẹ wá ń tutọ́ funfun síta, ẹ̀jẹ̀ dẹ̀ wá nu yín. Káì, ọmọ aráyé níkà, ìkà lèyàn, èèyàn níkà. Ẹ wá manipulate ẹ. Òfóláìdé wá manipulate ẹ. If you were to be Esabod children, she will not talk. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin játijàti, ẹ̀yin ìkà ènìyàn. Mélòó ni mo ti sọ lórí bíbá ẹ pé I will always love mama? Ẹ kó sì lọ, ẹ kó sì dànù. Gbogbo yẹn ò jẹ mí, gbogbo yẹn ò jẹ mí. Ìkà ló máa rojọ́, ìkà kan ló máa da. Gbogbo àwọn èèyàn tó wà lórí social media yìí, àwọn èèyàn tó ní ọpọlọ tí number 6 wọn pé tán mọ nǹkan tí wọ́n ń ṣe, àwọn ni. Tó bá kú ọjọ́ kan kémi Fọláṣadé ṣe bíi pé ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi lágbájá báyìí, ẹ bá mi pa, ẹ pa ni.
Kógun ọ̀run pè mí sọ́dọ̀. Mélòó nu yín ló lè sọ pé kọ́lọ́run fi ṣe ọwọ́ òun bẹ̀ òun wò? Mélòó nu yín ló lè sọ pé kọ́lọ́run fi ṣe ọwọ́ òun kó fi bẹ̀ òun wò, kó bẹ̀ wò lára ọmọ òun? Ẹ̀yin ìka ènìyàn bá, ẹ̀yin ìka ènìyàn yìí, ẹ̀yin ẹ wá rò bí pa torí pé Fọláṣadé gentle, ẹ wá fẹ́ sọ mí di soft target. Irọ́ lẹ pa. Ẹ dá padà láti èní lọ. Mo tún gba another òmìnira, freedom. I don't belong to any team on social media. I don't belong to no team on social media. I celebrate whoever I want to celebrate. I roll with whoever I want to roll with. Leave me the heck alone. I don't belong to nobody. Nobody owns me. I own myself. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, freedom. I won't let my freedom rot in hell. I will stand up tall and fight for my free will, and I will exercise my civil rights accordingly. Èèyàn tí n bá fẹ́ kí, màá kí. Tí mi bá fẹ́ kí ẹ, mi kí ẹ nìyẹn, mi bẹ́ ṣe nìyẹn. Ẹ kó sì dànù. Àwọn ọ̀kà, ẹ wá fẹ́ hold me to bondage, ẹ fẹ́ hold me to ransom for 9 years. Ẹ máa máa lò mí as soft target. Any little tẹ́ máa ti wá fún Fọláṣadé, any little tẹ́ máa ti wá fún Fọláṣadé. Láíláí, mo lẹ́gò, mo ń wò yín ni. Mo ti ráyè tí yín sìn. Ẹ̀yin àti ta ni? Gbogbo ẹ̀yin tẹ́ pè mí, mo ti fẹ́ lọ break. Ẹ̀ ṣó ti rí? Mo lè àwọn míì, àwọn ìṣòro tí mo ṣe lánàá, mi ì ṣe síta, but Bukky Òfóláìdé, wàá sọ pé ò ṣe bẹ́ẹ̀, wàá máa rá bàbà níwájú Ọlọ́run ọba fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run á wá yí ojú padà sí ẹ. Ọlọ́run á kọ̀yìn sí ẹ, kò ní gbọ́ àdúrà ẹ. Ẹ ṣé jàre, Ọládùnní Lizzy. Ọlọ́run á kọ̀yìn sí ẹ, kò wá ní gbàdúrà yín. Gbogbo yín pátápátá tẹ́ ẹ pàdé àpòpọ̀ lé mi lórí, tẹ́ ẹ pàdé àpòpọ̀ lé mi lórí, ẹgbẹ́ o, mo fẹ́ fi eléyìí ṣà lọ. Gbogbo yín pátápátá látòkè délẹ̀, fake profile, real profile, tẹ́ ẹ pàdé àpòpọ̀ lé mi lórí láì nídìí, tẹ́ ń parọ́ mọ́ mi, nǹkan tí mi ò mọ̀, tẹ́ ń bi mí, tẹ́ ń sọ pé mo mọ̀. Mo ní pé agbára yàrá òkè ó máa dèdè àyèdè sí yín láàrin àjàtúkálẹ̀ máa jà bí Jésù ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ. Àjàtúkálẹ̀ máa jà, ẹ lé ẹ ní bá, ẹ wá ẹ ní rí. Àdàbí tí èmi Fọláṣadé tí ń bá wá bá yín lókù, àdàbí tí èmi Fọláṣadé tí ń bá wá bá yín lókù, nítorí pé ẹ̀yin náà bímọ tiyín, ṣùgbọ́n èmi ò ní ṣépè fáwọn ọmọ tiyín, ẹ̀yin gangan ni màá máa ṣépè fún. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbí tí ń bá wá bá yín, àdàbí tí ń bá wá tọ́ ọjà yín, àdàbí tó bá jẹ́ pé kò ń ṣorí ilé mi ni mo wà tí mò ń polówó ọjà mi, tí mò ń wá bó ṣe máa da fẹ́mi àtọmọ mi, tí mò ń wá àti jẹ àti mu fún ìdílé mi. Àdàbí lọ́lọ́run ò ní bí yín. Ṣùgbọ́n kẹ́ ẹ rò pé ẹ máa bully mi, you serve, you collect. Mo sọ fún yín, Fọláṣadé 2018, 2017, 2019, 2020, 2021, 2022, òun kọ́ leléyìí o. This is Fọláṣadé 2024 rebirth. I am not a soft target to anybody. I will stand tall to bully. Gbogbo ìtẹ́ ṣe yìí àti fake profile yẹn, everything, mo ti submit ẹ̀ fọlọ́pàá. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ sọ pé béèrè tó bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́. Mo really appreciate yín. Gbogbo ẹ̀yin tẹ́ pè mí, mo really appreciate yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe fún mi ò dáa láyé mi. I don't sit on the victim chair all the time. When I wrong you, it doesn't cost me anything to say I'm sorry, right? But on this one, I didn't wrong those people. When I wrong you, I'm very easy to say sorry. I take responsibility, accountability for my actions, for my behavior. Because I'm a responsible individual. Tí n bá ṣẹ̀, máa sọ pé, "Ah, ẹ má bínú." Ẹ lọ trace gbogbo kinní mi Facebook yìí. Mo ti apologize fáwọn èèyàn rí náà.
Tí bá ṣẹ̀ wọn kà, ẹ má bínú, mi ì dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀. But not on this one that you're using me as a soft target. You're coming for me when I didn't come for you. You think you can all conspire because ẹ̀yin wo àwọn wo gan lórí yín? Ṣe jẹ́ Linda Ìkejì blog ni? Ṣe jẹ́ Insta blog ni? Àwọn wo lórí yín? Ẹ̀yin da ẹ̀yin tẹ̀ lógo tó jẹ́ pé ń tàpò ògo kiri ni. Àwọn wo lórí yín? Àwọn wo ló wo post yín? Àwọn wo lórí yín? Wọ́n ti mọ̀ yín, wọ́n ti mọ̀ níṣe yín. But on this note, somebody make a comment, sis, just ignore. I won't mention that name because it's already in Bitotifewa. She's really trying out to recruit people to fight you. It's okay. Anybody can recruit anyone to fight me. It's okay. Anybody can recruit people to fight me. But what if God Almighty is not fighting me? What if God Almighty is standing tall for me? Ṣé rí ìjà tí mo jà yìí, tí mi bá jà, mi ní gba final òmìnira. Mi ní lè kí anybody tó bá wùn mí kí n kí. Irú Sister Adétọ́lá Àdùkẹ́, ẹ̀rù á máa bà mí láti celebrate wọn lọ́jọ́ birthday wọn. Ẹ̀rù á máa bà mí láti gbé picture àwọn èèyàn síta pé, hey, tí n bá tún gbé síta báyìí, wọ́n á sọ pé lágbájá kan ń bá lágbájá jà. Kó kọ́ bí anybody lè bẹ́ anybody jẹ́ bá forí ara yín is none of my own business. Leave me the heck alone. Let me celebrate whoever I want to celebrate. It's none of my business. Kò kàn mí. Ẹ ṣé gbogbo yín, mo dúpẹ́. Sashi madam, èsì ọ̀rọ̀ ẹ ló gbà yẹn o. Ìwọ á máa update, èmi á máa wá ṣe show fún ẹ̀yin. Sashi madam, ìkà ni ẹ́. Ìwọ gangan láìda tó ń gbénú ọmọ ènìyàn. Sashi madam àṣìpa, ìkà ni ẹ́. Bẹ́ẹ̀ ni ó hà mo sọ, ìkà ni ẹ́. Òfúnni lẹ́dìyẹsìn fi gbòdìdì ẹran lọ́wọ́ èèyàn ni ẹ́. Torí ògbèjà mi ò mean pé kó máa subject me to bully every now and again. Ìkà ni ẹ́. I said it with my full chest. Ìkà ni ẹ́, ó hà, ìkà ni ẹ́. Mo sọ. Ó mọ nǹkan tó ń ṣe náà. Ó mọ̀ nínú ọkàn ẹ. Ó mọ nǹkan tó ń ṣe. Mo sọ fún ẹ pé o ti compromise truth. O ti gbàbọ̀dè. Èmi rí bẹ́ẹ̀. O ti compromise. Tóyàn bá dẹ̀ ti compromise truth, máa fi ẹnìyàn at arm's length. Ìkà ni gbogbo yín. Gbogbo yín ìkà ní, gbogbo yín tẹ pàdé àpòpọ̀ lé mi lórí yẹn, ìkà ní, torí ẹ rò pé Fọláṣadé ò ní team. Ẹ Fọláṣadé kò ní. Jésù Kristi ní team mi. Ọlọ́run ọba ní team mi. Thank you, Mark Juice, say no to bully. Ọlọ́run ọba ní team mi. Ó yẹ kẹ́ ti mọ nǹkan tí mo stand fún. Blessing to people tó ní team tó dẹ̀ ṣe dáadáa. I don't have the tenacity. It's not in my calling láti sọ pé mo fẹ́ ṣe team. Mi ì mọ̀ ṣe. Èmi tó jẹ́ pé mi ò mọ bó ṣe ń keep up pẹ̀lú friends, pẹ̀lú ọ̀rẹ́, pé kí n máa pèèyàn lọ, kí n máa pèèyàn bọ̀, kí n máa pèèyàn lọ, kí n máa pèèyàn bọ̀. Mo lè pè é òun, mo ń sọ pé àǹtí Bukky Jesse àti February mo ti bá wọn sọ̀rọ̀. Mo lè pèèyàn lénìí, kó tún di bóyá bíi 2 years kí n tó tún bá sọ̀rọ̀. Ṣérú mi ló ń ṣe team? Èmi tó jẹ́ pé introvert ni mí, ṣérú mi ló ń ṣe team? Ṣérú mi ló ń ṣe team? So ẹ wá ti rí i pé òkè Fọláṣadé ẹ kò mọ̀yàn, ẹ sorry, kò ní team, ẹ jẹ́ ká fígun mọ́. Ìrọ́lẹ́pá, ẹ kó sì lọ, ẹ kó sì lọ, ìjọ torí Ọlọ́run, ẹ kó sì lọ, ẹ kó rédèrèdè lọ. Ó tún dọ̀la fún yín. Ṣe ti yẹ yẹn? Everyday ni mo ti close lé nìyẹn. Ò dẹ̀ sọ pé tẹ bá tún ṣe wèrè kí má tún wá fún yín jẹ o. Èmi ni mo ní ilé tí mo rà sórí cyberspace. Àní màá stand tall to bully sẹ́, stand tall to bully. Sashi madam, address ọmọ mi tí wọ́n tí colleague ẹ, yes, tí colleague ẹ ṣépè fún, address yẹn. If you want to be fair, if you want tó bá mọ̀ pé olóòótọ́ ni ẹ, Sashi madam, address ọmọ mi tí colleague ẹ, ọmọ mi tí colleague ẹ tó lóun ṣépè fọmọ òun láì jọmọ títí tèmi, tó ṣépè forí ara ẹ̀, address ẹ̀. Ah, Max, Maggie say they are jealous of your beauty and achievement. Bẹ́ẹ̀ ni, beauty yẹn náà ni.
Beauty yẹn náà ni ẹ̀rí tí yẹn sọ pé ìyá òun dwarf, èmi tí mo jẹ́ pé ìyá òun dwarf, èmi tí mo wà petite. Ọjọ́ tí mo rí àǹtí Détọ́lá Dùkẹ́, wọ́n ṣe rùmúrùmú tán, fine dáadáa ni. Èmi àti wọn bíi same height ni wọ́n. Kíyàn wá máa pe àǹtí yẹn ní bàbá petite. Téèyàn bá petite tó, oh my God, ah, education is very important láyé. Kábíyèsí Elédùmarè. Ẹ mo ń wọra mi gan nínú mirror ní bímbí báyìí, everything set pa ni. Petite, ẹ mọ̀ pé tó obìnrin bá petite, ó máa portable lẹ́gbẹ̀ẹ́, ó máa portable lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ ni. Even gan lórí bẹ́ẹ̀dì gan, mo ń fàṣẹ má jẹ́ sọ̀sọ́kùsọ, ó máa petite ni. Tóbìnrin bá ti wà ní 5'1", 5'2", petite ló ń perú àwọn bẹ́ẹ̀ yẹn. Petite, tiny beauty, nǹkan tó ń pè nìyẹn. Àwọn dwarf ní 2 inches, 3. Bless them, because it is not in their wish to be that size, but it's nature. Bóyá ní stunted growth ni, nature ni. Bless them for them to be in their own right like that. Because they are dwarf, that does not mean pé they don't have right to live. They have right to live. They have right to everything tí human being bá ní access lọ ní right sí. Wọ́n wá jókòó síbẹ̀. Tẹ bá dẹ̀ rí kinní burúkú yìí náà o, tẹ bá rí kinní burúkú yìí, tẹ bá rí picture lójú ayé, kò bọ́ sí o, ọmọ burúkú yẹn. Ẹ wo, I love you, my beautiful. Ẹ ṣé, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣó ti yé yín? God bless you. Mo ti ṣe show yìí for like 30 something minutes now. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n máa lọ. Ṣó ti yé yín? Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tẹ́ ẹ̀ ń gbóhùn mi, tínú yín dùn, inú yín ò ní bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wá síbí báyìí, tẹ́ wá sórí comment mi, tẹ́ wá comment, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ máa patronize mi o. Àwa ò tòbò jẹun o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, www.lowskincare.co.uk, your number one organic skincare beauty. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ mo dẹ̀ ń ta gold. Mo lọ Italy ní week lágbára Ọlọ́run. Àwọn èèyàn ti order gold lọ. Ẹ ṣé. Ẹ̀yin customer mi, mi ò mọ bí tẹ́ ti ń wà. Ẹ wò ó, mi ò mọ bí tẹ́ ti ń wà honestly, ṣùgbọ́n gbogbo bí tẹ́ ti ń mówó tẹ́ ti fi ń patronize mi, àgbà náà ní wọbẹ̀ lórúkọ Jésù Kristi lágbára Ọlọ́run. Àgbà náà ní wọnú owó yín lágbára Ọlọ́run, lórúkọ Bàbá, lórúkọ Ẹ̀mí Mímọ́. Àgbà náà ní wọwọ́ yín lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin customer mi, lórúkọ Jésù, àgbà náà ní wọwọ́ yín láṣẹ Èdùmàrè. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ kú gbà gbogbo mi. Ẹ ṣé. Ẹ wò, tí n bá fi wọ̀nyí sìn, ẹ jẹ́ n lọ sórí page mi kí sáré fi wọ̀nyí. Ẹ rí àwọn èèyàn tó follow mi lénìí lásán, 300 and something. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n login sí, ẹ jẹ́ n change kí n fi Fọláṣadé yẹn wọ̀nyí. Ah, ó jọ mí lójú o, honestly. Òun dà. Ẹ Amen Peter ni, Amen Peter, God bless you, Amen Peter. Jẹ́ òun kan tí Amen Peter sọ. Òun ló ń gbèjà mi ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn ní orí post yẹn. Mò ń bọ̀ o, ẹ ní sùúrù. Mo fẹ́ fi àwọn èèyàn tó sọ pé follow kí n tó máa lọ. Ń bọ̀, mo fẹ́ wo notification yẹn. Ìwọ tó bá ṣáà ti fẹ́ jẹ́ kí n block yẹ, jọ torí Ọlọ́run, má wàá comment òṣì sórí page mi o. Blocking ni mò ń ṣàwọn èèyàn sí, blocking gidi o. Ẹ má wàá comment sórí page mi o. Ẹ jọ̀ọ́, máa bá mi tẹ love button. Mo fẹ́ fi kinní yẹn wọ̀nyí, notification ti pọ̀ jù kí n tó máa lọ. Notification ti pọ̀ jù. Níbo mo ti rí follow, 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 follow? Ẹ ṣáà máa bá mi tẹ love button, mo máa fi wọ̀nyí sìn and I will go. Tọ́ bá tún ti rant, tó ti ṣe yánmayànmá, ẹ fi wọ́n sílẹ̀. Ẹni àná lára ń ta, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ má dá wọn lóhùn, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ máa wò ó ti yín, màá wá fún wọn ní change wọn. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀.
Ẹni àná òun lára ń ta. Ẹ má dá wọn. Ah, notification yìí ti pọ̀ jù. It's just killing me. This notification is a lot. Mi rí. Ah, notification yẹn ti pọ̀ jù. Mélòó mo fẹ́ wá? Màá fi wọ̀nyí later tí wọ́n ti wá ṣẹ́gọ́ tí wọ́n á ṣe. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀. Ẹ má jẹ́ kí n take time yẹn. Ṣé gan, mo dúpẹ́. God bless you all. Bye. Take care. Okay, let me read this last comment. They just like gathering on only one person. The moment one of them have issue with one person, God will be with you and your daughter jàre. Ẹ ṣé mà Lily, God bless you. Ẹ wọn mọ̀ pé mo máa wá jáde sọ̀rọ̀. Wọ́n rò bí á pé ẹ̀hẹ́n, mo ti rí nǹkan tí mo fẹ́ fi wọ̀nyí. 33, ẹ wò, 33 minutes ago. Wọ́n rò bóyá pé, ẹ wò, wọ́n rò bóyá pé mo máa give up ní mi ní sọ̀rọ̀. Mò ń bọ̀ o. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ẹ wò, ṣẹ́ ti rí? Kí lẹ rí yẹn? Bí tó sọ pé, ẹ ti rí tó sọ pé 300 and, ṣẹ́ ti rí 348? Ṣe rí? Ẹ jẹ́ inú kámẹ́rà yẹn. Ṣẹ́ ti rí 300 and ọ̀gá mo tún rí sí ẹ̀hẹ́? Ṣẹ́ ti rí 348 people followed you? Ṣẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn? Gbogbo yín tẹ̀ ń follow mi, ẹ ṣé, mo dúpẹ́ o. God Almighty will bless you. Ẹ ṣé, ó dàbọ̀. God bless you. I will come your way soon, very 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 soon. Ó ti yé yín. Tó bá ti bú mi, tó ti bully mi, tó ẹ fi wọ́n sílẹ̀. Tó bá tún ti bú ọmọ mi, ẹ fi wọ́n sílẹ̀. Àdúrà tá máa wá gbé wá ń sìn àwọn èèyàn Ọlọ́run, àwọn tọ́lọ́run gbà fún, ṣó ti yé yín? Àwọn ọlọ́mọ wá wá, ṣó ti yé yín bẹ́yẹn? Ẹ ṣé Lily, thank you. Mark Juice, thank you. Ọládùnní Lizzy, thank you so much. I love you guys. Bye, Auntie Neki, thank you. I love you. Bye, Auntie Detola Aduke Shema. God bless you. Take care. Gbogbo wa la máa jèrè àwọn ọmọ wa lórúkọ Jésù Kristi. Àwọn ọ̀tá wa ò ní jèrè ọmọ láṣẹ Èdùmàrè. I love you. Bye.